Káàbọ̀ sórí àkọ́tún ètò GCK ojoojúmọ́ tòní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìfaraẹnijìn yín. Bí a bá ń sọ̀rọ̀ nípa ìdáyàfò, òye ìdáyàfò lè má yé yín àfi tí ẹnìkan bá dé ìkóríta ìdáyàfò. Ẹ̀kọ́ wa tòní mú mi rántí ìtàn kan tí a ti ọwọ́ Mary Stevenson kọ.
Ó ní lálẹ́ ọjọ́ kan, mo láàlá, mò ń rìn lérékùṣù kan pẹ̀lú Olúwa mi. Bí a ṣe ń lọ, mo rí ipa ẹsẹ̀ méjì, ọ̀kan tèmi, ọ̀kan tolúwa mi. Mo wá bi í léèrè, Olúwa, ṣé bí oníwò ó bá mi rìn nígbà gbogbo? Ṣùgbọ́n mo wá rí i wípé nígbà tí ìdààmú bá dé, ojú ẹsẹ̀ kan ni mò ń rí tó ń rìn. Ó wá fi mí sílẹ̀ nígbà ìṣòro yìí níbí. Olúwa wá dáhùn, ó ní, ọmọ mi ọ̀wọ́n, mo nífẹ̀ẹ́ rẹ, n ò jẹ́ fi ọ́ sílẹ̀. Ṣé o rí ìgbà ìyíriwò rẹ tí à ń dán ìgbàgbọ́ rẹ wò? Ojú ẹsẹ̀ kan tí o rí yìí tèmi ni, torí nígbà náà ni mo gbé ọ lé èjìká mi kí ẹsẹ̀ rẹ má bàa yẹ̀. Lónìí, olùṣọ́ àgùntàn yóò kọ́ wa nípa ìmúpadàbọ̀sípò látọ̀dọ̀ Ọlọ́run àti agbára ìgbàlà rẹ̀ fún àwa ènìyàn rẹ̀. Ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀.
Ṣùgbọ́n nígbà wo? Nígbà tí a bá rọ̀ ẹ́ nípasẹ̀ ìfẹ́ Ọlọ́run, tí ìfẹ́ Ọlọ́run bá ń rọ̀ ẹ́ tó ní Ọlọ́run èmi nìyí fún ohun tó ti ṣe fún mi, a ti gbà mí là, a ti sọ mí di mímọ́. Ohun gbogbo tí mo lè ṣe báyìí òun láti dáhùn níwọ̀nba kéréje tó wà ní ìkáwọ́ mi, nítorí pé o ti ṣe ohun fún mi, ìfẹ́ rẹ̀ ń rọ̀ mí. Ó lè ní iṣẹ́ ìsìn. Bí a ṣe sọ nípa iṣẹ́ ìsìn, kí ni iṣẹ́ ìsìn? Lẹ́tà àkọ́kọ́ òun ni wíwá Olúwa, wíwá àwọn tí ó sọnù fún Kristi, wíwá àwọn tí ó sọnù fún Kristi, wíwá àwọn tó sọnù fún Kristi. Tó o bá wá àwọn tó sọnù, tó bá kàn jókòó síbì kan tó lérò pé ò ń sin Ọlọ́run, eléyìí kò tó nínú dídùn sáwọn tí ó lẹ́ṣẹ̀ tó jẹ́ ẹlẹ́ṣẹ̀ láti nígbàlà, ó nínú dídùn láti wá àwọn èèyàn kó jáde lọ sórí pápá láti rí àwọn tí kò nígbàlà kí wọ́n lè nígbàlà. Jésù sọ nínú Lúùkù orí 19 ẹsẹ̀ 10, nítorí ọmọ ènìyàn dé láti wá àwọn tí ó nù kéré àti láti gbà wọ́n là. Eléyìí ní ìsìn. Wẹsẹ̀ 13, Lúùkù orí 19, 19 ẹsẹ̀ 13, ó sì pe àwọn ọmọ ẹ̀dọ́ rẹ̀ 10, ó fi mínà 10 fún wọn, ó wí fún wọn pé ẹ máa ṣòwò títí èmi ó fi dé. Bí mo bá wà níbí ní gbogbo ọjọ́, ní gbogbo àkókò, ní gbogbo àkókò àǹfààní, n ó mọ̀ wá àwọn èèyàn láti gbà wọ́n là, àwọn tó ti sọnù ó mọ̀ wá wọn. Ìwọ wá wà níbẹ̀, ò ń dúró fún mi, ó jẹ́ aṣojú mi, ó jẹ́ ikọ̀ mi, máa ṣòwò títí èmi ó fi dé. Nígbà tí a bá sọ nípa ìsìn, à ń túmọ̀ sí wípé à ń gbé ìjólóòtọ́ ga ju ìtura wa lọ. Àkókò ìsìn ó lè mọ́ dàbí ẹni pé ó rọ̀ wá lọ́rùn, ṣùgbọ́n ọ̀rọ̀ kan wà, ọ̀rọ̀ náà ní ìjólóòtọ́. A sì gbé ìjólóòtọ́ yìí ga. Ó pè mí, ó sì ń retí wípé kí n jó lóòótọ́. Ó pè mí wípé kí n jó lóòótọ́ sí òun, a sì wá máa gbé ìjó lóòótọ́ yìí ga ju ìtura ìrọ̀rùn wa lọ. Nínú Ìṣe orí 20 ẹsẹ̀ 24, 2024, ó ní ṣùgbọ́n ọ̀kan nínú ìwọ̀nyí kò mì mí, ọ̀kan nínú ìwọ̀nyí kò mì mí. Inúnibíni, ìrora, ìṣòro, ohunkóhun àti ibikíbi tó ti ń bọ̀, ṣùgbọ́n ọ̀kan nínú ìwọ̀nyí kò mì mí, bẹ́ẹ̀ ni èmi kò ka ẹ̀mí mi sí nǹkan rárá bí ohun tí ó ṣọ̀wọ́n fún mi, kí èmi kí ó bá lè fi ayọ̀ parí eré ìje mi àti iṣẹ́ ìránṣẹ́ tí mo ti gbà lọ́dọ̀ ọ̀dọ̀ tí iṣẹ́ ìránṣẹ́ tí mo ti gbà lọ́dọ̀ Jésù Olúwa, láti máa ròyìn, láti máa kéde rẹ̀, ìhìn rere oore ọ̀fẹ́ Ọlọ́run. Wàá wá fi gbogbo ìwàhálà rẹ tì sẹ́gbẹ́ kan, gbogbo ìrọ̀rùn rẹ, ìtura rẹ wàá tì sẹ́gbẹ́ kan, wàá wá gbé ìjó lóòótọ́ ga ju àkókò ìtura rẹ lọ.
Láti inú ìwàásù tí a ṣe gbọ́ tán yìí, àwọn ohun pàtàkì mẹ́ta la lè rí dìmú nínú rẹ̀. Àkọ́kọ́, irú ìṣòro yòówù téèyàn kan bá tiẹ̀ wù tó dojúkọ, Olúwa Ọlọ́run ó wà pẹ̀lú rẹ̀. Ó ṣèlérí wípé òun kò ní fi ọ́ sílẹ̀.
Èkejì, nínú ìhìnrere ti Mátíù orí 28 ẹsẹ̀ 20 rẹ̀, ó wí pé èmi wà pẹ̀lú rẹ títí dé òpin ayé. Ẹ̀kẹta, yóò darí rẹ, yóò fún ọ nímọ̀ràn, yóò gbà ọ́, yóò sì fún ọ ní ọgbọ́n tí o nílò ní gbogbo àkókò. Ṣá béèrè nínú àdúrà, Olúwa gbọ́ àdúrà rẹ wípé kí àwọn ènìyàn wọ̀nyí kí ó wà ní ìwà láàyè, kí wọ́n sì máa gbé nínú rẹ ní orúkọ Jésù.
Àmín.
Àmín.
Báyìí, lẹ́tà tó kàn yìí ó ní pípa ààlà ìgbàanì mọ́ láì gbọ̀jẹ̀gẹ́. Pípa ààlà ìgbàanì mọ́ láì gbọ̀jẹ̀gẹ́ ò ní sọ wípé ìgbàlà mo sọ nípa kọ́ wa sọ nípa, kọ́ mọ́ sọ nípa ìrònúpìwàdà. Ó sọ nípa ìrònúpìwàdà. Báwo ni ẹ ṣe fẹ́ nígbàlà láìsí ìrònúpìwàdà? À ń wá ìwòsàn, ìtújáde iṣẹ́ ìyanu, kí àwọn afọ́jú kó lajú, kí odi kó gbọ́ràn, kí arọ kó dìde kó máa rìn. Ẹ má jà sọ nípa ẹ̀ṣẹ̀, ẹ má jà sọ nípa ìgbé ayé ọ̀tun nínú Kristi. A lè sọ nípa òdodo nísinsìnyí, àkókò nìyí, wákàtí nìyí, sísìn nìyí láti ṣiṣẹ́ ìyanu. Rárá, o ti mú ààlà ìgbàanì kúrò nítorí wípé òun lépa iṣẹ́ ìyanu. Sọ nípa ohun gbogbo, gbogbo ọ̀rọ̀ náà, gbogbo ọ̀rọ̀ náà pátápátá láti ọ̀dọ̀ Kristi ẹni tó rán wa. Òwe orí 22 ẹsẹ̀ 28, má ṣe yẹ ààlà ilẹ̀ ìgbàanì tí àwọn bàbá rẹ ti pa. Má ṣe yẹ ààlà ìgbàanì tí àwọn bàbá rẹ ti pa. Martin Luther ó wàásù ìhìnrere, síbẹ̀ ó ṣe àtẹnumọ́ ìrònúpìwàdà, ìgbàgbọ́ nínú Kristi. John Wesley ó wàásù ìhìnrere, ó jèrè ọkàn. John Wesley ó sì rí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu, síbẹ̀ ó ṣe àtẹnumọ́ ìwà mímọ́. Láìsí ìwà mímọ́ kò sẹ́ni tí ó rí Olúwa. Charles Finney ó wàásù ìhìnrere, ó sì ṣe àtẹnumọ́ ìgbé ayé onígbàgbọ́ tó ti di àtúnbí títí di òní. Ohun tá à ń ṣe nìyí. A ò ní sọ wípé wákàtí iṣẹ́ ìyanu leléyìí, àkókò ìtújáde iṣẹ́ ìyanu nìyí, ká wá gbàgbé gbogbo ààlà ìgbàanì nì. Nínú sísin Olúwa, à ń pa ààlà ìgbàanì mọ́ láì gbọ̀jẹ̀gẹ́. Ó sọ fún wa nínú Tímótì kìíní orí 4 ẹsẹ̀ 15, Tímótì kìíní orí 4 ẹsẹ̀ 15, máa fiyè sí nǹkan wọ̀nyí, fi ara rẹ fún wọn pátápátá, kí ìlọsíwájú rẹ kí ó lè hàn gbangba fún gbogbo ènìyàn. Ní ẹsẹ̀ 16, 16, ó wá sọ pé máa ṣe ìtọ́jú ara rẹ àti ẹ̀kọ́ rẹ, máa dúró láì yẹsẹ̀. Òun wàásù ìhìnrere, òun jèrè ọkàn, máa dúró nínú wọn. Òun gbàdúrà fún àwọn ènìyàn láti ní ìtújáde iṣẹ́ ìyanu, máa dúró láì yẹsẹ̀ nínú nǹkan wọ̀nyí, nítorí ṣíṣe èyí ìwọ yóò gba ara rẹ àti àwọn tí ń gbọ́ ọ̀rọ̀ rẹ là. Ó ń fi ọkàn rẹ fún Jésù Kristi nísinsìnyí, yóò wẹ̀ ọ́ mọ́, yóò fọ̀ ọ́ mọ́, yóò dáríjì ọ́, yóò yí ọkàn yìí padà. Tó o bá ń fi ọkàn rẹ fún Olúwa báyìí, fún Olúwa láti mú ìfọwọ́kàn ìsọdọ̀tun ṣẹlẹ̀ nínú ayé rẹ lónìí, nawọ́ rẹ sókè, nawọ́ rẹ sókè. Ọlọ́run kó bùkún fún yín níbẹ̀, kọ́lọ́run kó bùkún fún yín, ẹ ṣeun. Nawọ́ yẹn sókè, nawọ́ yẹn sókè. Yóò ṣe lẹ́sẹ̀kẹsẹ̀, yóò ṣe lójú ẹsẹ̀, yóò ṣe ní wákàtí yìí gan, lọ́gán tó bá ké pe orúkọ Olúwa. Ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Pinnu nínú ọkàn rẹ, pinnu nínú ọkàn rẹ, yí padà kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀. Sọ pé Olúwa, mo tọrọ àforíjì fún àtẹ̀yìnwá, mo tọrọ àforíjì pé mo ti já ọ kulẹ̀ látẹ̀yìnwá. Olúwa, mo wá báyìí, mo wá báyìí. Ìdí nìyí tí mo fi nawọ́ mi sókè, dáríjì mi. Yóò ṣe, yóò ṣe, yóò ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Kọ́lọ́n kó bùkún fún yín bẹ́ẹ̀ sì nawọ́ yẹn sókè. Sọ fún báyìí, Olúwa, Mo jẹ́ tìrẹ látòní lọ, ìwọ nìkan ni ó máa sìn. Olúwa, n ò jẹ́ ti Sátánì mọ́, n kò jẹ́ ti àwọn olubi ayé mọ́, mo jẹ́ tìrẹ pátápátá. Yí ọkàn mi padà, yí ayé mi padà, fún mi, fi ìgbàlà fún ọkàn mi. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ nítorí pé ó ti ṣe é. Kò kọ̀ ẹnikẹ́ni tó tọ̀ wá sílẹ̀ rí. Ẹnikẹ́ni tó bá fi ìjólóòtọ́ ọkàn képe sọ wípé Olúwa, mo dúpẹ́ torí pé mo ti béèrè, mo sì ti rí gbà, mo sì mọ̀ dájú pé o ti ṣe fún mi. Màá gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ Jésù, gbogbo àwọn wọ̀nyí tí wọ́n ti túbá, tí wọ́n ti jọ̀wọ́ ọkàn wọn fún yín, Olúwa, mo gbàdúrà ẹ dáríjì wọ́n lórúkọ Jésù. Gẹ́gẹ́ bí àwọn ìlérí yín, ẹ mú àwọn ẹ̀ṣẹ̀ wọn kúrò, kí ẹ sì mú gbogbo ẹ̀ṣẹ̀ wọn sínú ògùn ìgbàgbé, kí a má rántí rẹ̀ sí wọn mọ́ ní orúkọ Jésù. Ẹ mú ìdálẹ́bi wọn kúrò, ẹ mú ẹ̀bi ẹ̀ṣẹ̀ wọn kúrò, bẹ́ẹ̀ ni ká ẹ mú ìkáàárẹ̀ wọn kúrò. Olúwa, mo gbàdúrà wípé ìdáríjì tó dájú ẹ fi fún wọn, òmìnira bọ́ nínú ẹ̀ṣẹ̀ ẹ fi fún wọn báyìí. Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ yín kó wá sí inú ayé wọn, kí ẹ wá ṣe wọ́n ní ọkùnrin tuntun, obìnrin tuntun, ọ̀dọ́mọkùnrin tuntun, ọ̀dọ́mọbìnrin tuntun tí ó ní ìgbàlà Olúwa nínú ọkàn wọn báyìí ní orúkọ Jésù. Olúwa, mo dúpẹ́ torí mo mọ̀ pé ẹ ti dáhùn, mo mọ̀ pé ẹ ti ṣe, a gbàgbọ́ wípé ẹ ti ṣe ní orúkọ Jésù ní a gbàdúrà. Gbogbo àwọn ará, gbogbo ọkùnrin, gbogbo obìnrin, ọ̀dọ́ àti àgbà, níbi gbogbo, níbikíbi, bí a ṣe so papọ̀ pẹ̀lú Olúwa lónìí, ohun àkànṣe yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ. Iṣẹ́ ìyanu tí ò ṣe fẹnu sọ. Gbogbo àwọn arákùnrin, arábìnrin tí wọ́n so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, ọkàn mi wá sọ́dọ̀ yín tààrà. Bá a ṣe ń gbàdúrà, bá a ṣe wàásù, mo ní yín lọ́kàn pé níbi tẹ́ ẹ wà yẹn, nínú ilé yín, níbikíbi tó bá wà, agbára ìṣe àtòkèwá, iṣẹ́ ìyanu, iṣẹ́ ìyanu àkànṣe yóò ṣẹlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan báyìí lórúkọ Jésù. Kí ló tá gbàdúrà papọ̀? Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín fún wákàtí yìí, a dúpẹ́ nítorí ìsinsìnyí, a dúpẹ́ nítorí ọjọ́ òní, a dúpẹ́ nítorí pé ẹ ó ṣe àwọn iṣẹ́ ìyanu àtòkèwá nínú ayé ẹnì kọ̀ọ̀kan lónìí lórúkọ Jésù. Ẹ gba àwọn tí wọ́n ń jìjàkadì pẹ̀lú ẹ̀ṣẹ̀ là, àwọn apadà sẹ́yìn, ẹ dá wọn padà wálé. Ẹ fi okun fún àwọn onígbàgbọ́. Gbogbo iṣẹ́ ìyanu ti ìwòsàn, ti ìdáǹdè tá a nílò, Olúwa, mo gbàdúrà ẹ pèsè rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan, ká ẹ fọwọ́ kan ayé kọ̀ọ̀kan báyìí lórúkọ Jésù. A kà sí wípé ẹ ti ṣe é, a sì mọ̀ pé ó jẹ́rìí nípa rẹ̀ ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí káríayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní. A gbàgbọ́ wípé ẹ ó tẹ̀síwájú pẹ̀lú Kristi. Ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí ẹ jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ẹ má wàá gbàgbé wípé ẹ ní àǹfààní láti kàn sí wa nípa jíjẹ́rìí yín àti sísọ ìrírí yín pẹ̀lú wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ má wàá gbàgbé, ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tún ti ń bọ̀ lọ́nà. Inú wa yóò dùn tí ẹ bá pèsè ọkàn yín sílẹ̀ láti jẹ́ olùkópa, nítorí ìbùkún ńlá ni Ọlọ́run ti pèsè fún gbogbo olùkópa.
Ẹ ṣeun púpọ̀.